Jesus.
When on the 10th years of my fruitless womb, my in-laws mounted such intense pressures upon my husband to that point, I too submitted myself to inner pressures and temptations of the devil. I yielded myself to my mother's advice.
Ẹ ǹlẹ́ sà.
Ẹniọlá.
Sà.
Ọjọ́ mẹ́ta.
Ẹ ṣé sà.
Ọkọ rẹ̀ ńkọ́? Wọlé ńkọ́?
Dáadáa la.
Ẹ o.
Àmọ́ mi ńkọ́?
Wọ́n bẹ bí ẹ ti yẹn gàrí ńbẹ̀ o.
Ẹ ṣé.
Dá o.
Ẹniọlá, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Kú ọjọ́ mẹ́ta. Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà.
Ẹ kú rìn.
Ẹniọlá.
Bóò ló ti rìn?
O ò pọ̀ ń bọ̀, ọkọ rẹ̀ ńkọ́?
Wọ́n wà.
Ṣé ò sí nǹkan? Ojú rẹ̀ yìí ọ̀dà ọkọ mi. Ọmọ àwọn ìjàmọ̀sá, ọmọ agúnyẹ́rẹ́lé ọba lámilámi, kí ló mú ọ?
Màmí, ó wà o.
Ẹ ìyá Adé, dákun bá ń gbà mọ́ bá ń mójútó kínní. Ẹ jábọ́ sọ̀hún, jábọ́ sọ̀hún. Kí ló tún ṣẹlẹ̀?
Mọ́mì, àwọn aráalé ọkọ mi ló tún wà o. Ní ìsìn wọn tiẹ̀ wá dá wá. Bàbá àti ìyá rẹ̀ àtọ̀pá ajé náà gbé wá.
Ọ̀pá ajé?
Òun gan ló ṣàgbẹnusọ fún wọn.
Àbúrò bàbá ọkọ rẹ̀ ṣèyàn lásán, wọ́n fẹ́ kẹsẹ̀ ilé bọ̀rọ̀ inú. Kí wàá ní tí wọ́n sọ?
Gbogbo ohun tó sọ mo gbọ́. Wọ́n ní nínú kó fẹ́yàwó mi tàbí kí n bímọ fún wọn láṣẹ kan bẹ̀. Tí n bá sì gbà kó fẹ́yàwó mi, wọ́n láwọn ò lé mi kúrò nílé.
Kò lè ṣeé ṣe. Méjèèjì ni ò lè ṣeé ṣe, ó lè kúrò lé fẹ́ nìkan. Inú ilé òun ò sì lè gbẹ̀yìn méjèèjì torí pé ìwọ ẹtu kì í gbà ká méjì. Wọ́n fẹ́ kẹsẹ̀ ẹsẹ̀ ilé bọ̀nú o, àwa náà wà á rìn sí ni. Torí tára ilé ẹni bá lẹ́nu kólúwa rẹ̀ náà lẹ́sẹ̀. À rìn sí ni oṣó dágbére fọ́kọ rẹ̀ kó o tó kù nílé.
Mi ì sọ náà, ṣùgbọ́n mo sọ pé mo fẹ́ rí yín.
Bí ara ilé ẹni bá lẹ́nu èèyàn náà lẹ́sẹ̀ ni, o ò lè lọ ilé yín lónìí o.
So I spent that night in Bairojo, my mother's village.
Bóò ni?
I was so afraid and confused about the solution my mother proffered. I had given my life to Jesus 3 years after our wedding. Had fasted and prayed several times. Even though the Lord had not given me a child, I still loved him and I stayed close to him. My husband, he didn't know the Lord. He remained an unbeliever. But the power of Jesus, whom I believed and loved, prevailed over him. He still loved me despite all my predicaments. He was constantly resisting the pressure from his parents to throw me out or marry another wife. I knew it was the hand of God. But that night, in Bairoju, in mother's room, at the heat of this pressure, my faith in the Lord failed. My mother offered a solution I found myself unable to reject.
Màámi, mi ò rò pé mo lè ṣe nǹkan tẹ́ ní kí n ṣe yẹn o. Èmi ò lè ṣe o.
Ẹniọlá, kí ló tún dé, kí ló lè ń bẹ̀? Ṣé nítorí ẹ̀sìn Jésù rẹ tó gbà yìí náà ni àbí torí ìjọ tó ń lọ? Ogun tó ń dojú kọ ọmọ bó ṣe le tó ni. Wo alátiṣe ní màmá àti ṣe ara rẹ̀.
Mo ṣàmọ̀ pé Ọlọ́run á ṣe é, Ọlọ́run á ṣe é nà.
Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe. Èmi náà gbà pọ̀ Ọlọ́run ó ṣe. Ṣùgbọ́n bọ́lọ́run ọ̀bà wá ṣe, àwa náà là á ṣètò bọ́lọ́run ó ti ṣe. Wo mí, kèfèrí la fi bímọ, ìgbàgbọ́ la fi wò. Àbí wọ́n kò ní àwọn èèyàn ọkọ rẹ̀ wọ́n gbé ọ̀pá ajé, wọ́n gbé wá ká ọmọ lé. Ọmọ jẹ́ wọn kọ́ ọmọ kọ́nà, káwa náà tètè wá nǹkan ṣe sí ni o.
Kí ni a fẹ́ ṣe? Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe?
O tó ń bi mí ni.
Mẹ́bí mo ti sọ fún ọ tipẹ́, ìwọ ló ń fẹ̀mí ọ̀rọ̀ ọ̀gùn. Ìwọ ló ń fẹ̀mí ọ̀rọ̀ ọ̀gùn tó ní Jésù tó gbà kò fààyè gbà kọ́ ọ ṣáájò. Wo ọba ti bímọ ìbá ti máa lọ bíi mẹ́fà ní ìsìn láti jó o.
Àní báwo lẹ ṣe fẹ́ ṣe?
Ìyá agbọ́mọlàlú ni agbọ́mọlàlú dá ọ̀fọmọtọrẹ fẹ́ ni ojú ọmọ ń pọ́n roro. Tó o bá rí iye àwọn tí ìyá àǹtí àti ti pasẹ̀ rẹ̀ lọ́mọ wọn ò ló ń kà. Ìwọ lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀, ọba ti bímọ ti pẹ́.
Màámi.
Mọ́ pè mọ́, mọ́ pè mọ́, èmú tẹ̀sí kú ojú arójú tu ọ̀rọ̀ wọ ǹdẹ alẹ́ ìgan láàdé bẹ́ẹ̀ ń bọ̀ bá padà dé kọ́ wa mọ́ jẹun wò ó mọ̀ ń bọ̀.
That night, I visited the shrine of Iya Ogbomolaluja, Ofomotore Femi Ojomo Pororo. I fully realized I was acting against the will of God. I felt a force pushing me away from the Lord who has been so good to me. My heart shook as I bowed my heart before the river gods. Had eaten in the devil's house again, had betrayed my God. His spirit began to harden my heart. I began to justify myself that I had to do what I did to get what I needed. I needed a child for my husband. The priestess gave me a promise. She said I would be pregnant and had a child by the following year. She gave me what to use and what to keep. I brought home concoction and the small thing given to me by the priestess. And another chapter began in my life.
Sonny, please.
Eniola?
I'm sorry, please. Try to understand. Come. I'm sorry.
Eniola? Eniola, what's that? Charms! Charms, Eniola!
Honey, please. Try to understand. Please.
You are trying to charm me.
No, no, I'm not.
You are using charms against me, Eniola.
Never. I can't do that. You know I can't do. My mother gave it to me to speed up my pregnancy. Please, let me explain.
Your mother gave this to you to speed up pregnancy.
Yes. I'm telling the truth. How can I kill you? Please, please.
Eniola.
Honey, please. Honey, please.
Get away from me. So you were using charms to speed up pregnancy. Eniola?
I'm sorry.
Charms! I don't believe you.
I'm sorry.
But I thought you were a Christian. I Thought you were always going to church.